TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀. Má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àdó yín mọ́mọ́, dídùn dídùn ní tàgbáyan, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn ńlá balẹ̀ oyin. Oyin mọ́mọ́ àdó, ọgbọ́n lóyin fi ṣafárá Èdùmàrè sí ló fadùn sádò oyin. Oyin mọ́mọ́ àdó, àdó oyin mọ́mọ́. Lówùúrọ̀ òní, Jímọ̀ olóyin ni Yorùbá pò ní, àwọn míì àmọ́ tún pè lọ́jọ́ Ẹtì. Ire gbogbo kò ní dẹ̀tì lọ́ọ̀dẹ kó wá, àmọ́ oyin oyin ní tiwa nítorí yùngbàyùngbà ní Tóyin o. Ẹ kú kàlẹ̀, ẹ kú ojúmọ́ bí gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi o, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà rèé, níbi tí ń ti bẹ̀rẹ̀ sí tún máa ka àwọn ìròyìn fún yín lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ ààyè òfẹ́ ẹ mọ̀. Nígbà náà, ẹ má gbàgbé pé ìkànnì BGI TV lẹ́tí ń láǹfààní àti máa gbọ́ mi, Bàbá Gbàgede Ìmọ̀ TV, níbi tí a ti mọ̀ fún yín láwọn òkodoro òròyìn eléyìí tí ìròyìn gbé jáde lórí ètò yìí tí í ṣe Ojúmọ́ Aláyọ̀. Lẹ́yìn ìgbà tí n bá kà wọ́n kókó ìròyìn tán, tí mo tún wá ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tán, ẹ tún wá láǹfààní láti tún gbọ́ àwọn àlàyé ọ̀rọ̀ kan nínú ìròyìn yẹn bó bá ṣe jáde síta lówùúrọ̀ òní. Ọ̀dà, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ má gbàgbé o, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ ti aago rán ní létí yẹn, ìyẹn notification bell. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ tẹ́ ẹ ń gbádùn níkànnì ẹ, tún pín kiri fáwọn ẹlòmíín. Lójú òpó ti Facebook, ẹ bọ́ síbẹ̀, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22 lọ́wọ́ kan náà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yẹn gan lẹ́ máa tẹ̀ tẹ́ máa fi kàn sí yàrá ìpolongo ọjà wa nírọ̀rùn, táyé ó sì mọ tẹ́yìn náà tẹ̀ gbé dání. Ọ̀dà náà, àwọn kókó ròyìn ọ̀hún ti dúró wá pé síwájú mi. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí í mú nítorí pé Adébíyẹyìn mọ̀ṣí wọ́n ní àgbà ọ̀lẹ́ni níbí. Ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n ti sọ̀rọ̀, wọ́n wí pé ẹ máa wo nǹkan o, àwọn ń ṣiṣẹ́ takuntakun lẹ̀ Yorùbá yìí nítorí pé àwọn ti gbọ́ pé àwọn agbésùmọ̀mí lápá ìwọ̀ oòrùn àríwá ilẹ̀ Nàìjíríà wọ́n ti wọlé Yorùbá wá o. Wọ́n ní kíni? Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́. Omi tó wà mí, wọ́n ní àwọn ọba aláyé kan, àwọn náà ti di ajínigbé ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n náà ń jiyàn gbé, wọ́n ti dàgbésùmọ̀mí po nìròyìn ẹ̀ ń sọ. Punch náà ló gbé jáde, ẹ gbọ́ yẹn náà o láàárọ̀ òní. Òmí ẹ̀wẹ̀ tó tún yọjú bọ́rọ́ bí ìpínlẹ̀ Ọ̀yọ́, mo sì wà nílùú Ìbàdàn. Níbẹ̀ náà ti ní ẹ̀rá wọn kan tí wọ́n ti fi sí ipò ọba, ipò tó pele sí ọba. Wọ́n ní ní báyìí o, nílùú Ìbàdàn, wọ́n ti ṣetán láti padà sí ipò olóyè gíga wọn. Bó ló ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ gbọ́ yẹn náà láàárọ̀ ní. Omi ẹ̀wẹ̀ tó tún yọjú síta ń bí ni wọ́n ti ń ṣàlàyé ẹ̀ wípé ọwọ́ mọ̀ ti tó ọmọkùnrin kan eléyìí tí Ó jẹ́ wípé àwọn jínigbé, àwọn ṣekú pààyàn, wọn á sì tún máa fẹ́ràn èèyàn panu. Ẹ gbọ́yàn o láàárọ̀ ní òmí ẹ̀wẹ̀ tó tún wà ń bí ni wọ́n tún ṣàlàyé pé nílùú Àbújá, ọkùnrin kan ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin kan náà, eléyìí tó jẹ́ pé wọ́n á máa bá ní tajà nítorí gbà fúnnu. Ẹ̀gbọ́n yẹn náà, Punch lóru síta láàárọ̀ òní. Àjọ NDLEA tó ń fúngun máwọn tó bá ń gbé oògùn olóró tàbí tí ń gbìn tàbí tí ń lo oògùn olóró nílẹ̀ Nàìjíríà, NDLEA, wọ́n ti náwó gan Obi Cubana. Kí lòbí Cubana tún ṣe? Ẹ̀ẹ́gbọ́n yẹn náà láàárọ̀ òní. Ẹ wo èyí àtàn míì ẹ ló ṣe é ṣe kẹ́ ẹ tó láǹfààní láti tó gbọ́ lóní bẹ̀bẹ̀ yẹ́kẹ́ lórí ìkànnì yìí, BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lọ́wọ́ kan náà, ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ like ẹ, kẹ́ tágò rán ní létí, kẹ́ ẹ tó pè kiri fáwọn ẹlòmíì. Lójú òpó tẹ Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Tí Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà nísàlẹ̀ amóhùnmáwòrán yín tó ń lọ yẹn òun lẹ́ẹ̀fi kàn sí yàrá àpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, mọ́ bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà ní dídí àsìkò yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àwọn ìròyìn wọ́n ti gbé àwọn ìròyìn, àwa fúnra wa tiwa ní ká ti kà á sétí gbọ́yìn kẹ́ ẹ mọ ohun tó ń lọ gan ní gbòòrò ayé. Ọ̀dà, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí máa mú báyìí. Ẹ jẹ́ n mú ròyìn yìí láti ọ̀dọ̀ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn nílẹ̀ Yorùbá wa. Ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n wí pé ẹni a bá fi jowú ìyàwó ni ó gbọ́dọ̀ lè gbádìí ẹ̀. Bí ó bá ti lè gbádìí ẹ̀, nǹkan mìíràn ti wà bẹ́ẹ̀. Níbí ikọ̀ Àmọ̀tẹ́kùn ń ṣàlàyé, wọ́n ní ìjẹ́lẹ́mọ̀ wípé àwọn agbésùmọ̀mí tí ń bẹ ní apá ìwọ̀ oòrùn àríwá ilẹ̀ Nàìjíríà ti wọlé Yorùbá wá. Wọ́n wípé ẹ wá gbọ́, àwa bá a ṣe wà yìí, àní gbàgbọ́dọ̀ dání, àní wò sùn bí ẹni ọkọ̀ jálẹ̀ nírònà. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ní iṣẹ́ ti lọ, iṣẹ́ sì ti ń lọ síwájú sí ni, nítorí pé àwọn ò ní gbà á ní kékeré, nítorí ìkòkò ní gbomi kọ́gbẹ̀yìn kó tó gba sọsọ nílẹ̀ Yorùbá làwọn ò fi ṣe. Àwọn ọkọ̀ Àmọ̀tẹ́kùn táwọn ròyìn Punch bá sọ̀rọ̀ níbi ọ̀tọ̀ọ̀tọ̀ láti mọ kí ni ìpinnu wọn lórí àwọn agbésùmọ̀mí tó ti wọlé Yorùbá wá. Ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun sọ̀rọ̀, ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀, ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Oǹdó sọ̀rọ̀, ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Èkìtì náà sọ̀rọ̀ pẹ̀lú oníròyìn. Agbègbè mẹ́rin yẹn, ìpínlẹ̀ mẹ́rin yẹn ni wọ́n ti sọ̀rọ̀. Bóun náà ṣe wá sọ̀rọ̀ fóníròyìn, wọ́n ṣàlàyé pé ṣe rí àwa ti gbọ́, àwa sì ti mọ̀ lóòótọ́ àti ń gbógun tì wọ́n, ṣùgbọ́n a tún bẹ̀rẹ̀ sí ní túbọ̀ múra sí i nítorí ànígbà kíyà jẹ àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá gbé. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀, wọ́n ní ṣe rí àwọn agbésùmọ̀mí ìwọ̀ oòrùn àríwá eléyìí táwọn ọmọ ológun kan tí wọ́n lé kúò, tí wọ́n dojú ìjà kọ, ọ̀nà ti sáré wọ gúúsù wọn lágbègbè gúúsù, ìyẹn àwọn ìpínlẹ̀ gúúsù ilẹ̀ Nàìjíríà ní ń rọ́wọ́. Wọ́n ní ṣùgbọ́n o, nílẹ̀ Yorùbá á jẹ́ ó yé wọn pé kì í ṣeré. Lọ́wọ́ kan náà ni ẹgbẹ́ ti àwọn apá kan ní ilẹ̀ Ìgbò, ìyẹn ni wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ yẹn tí Ohanaeze Ndị Ìgbò. Wọ́n wí pé ṣe rí eléyìí pọ̀ jù, ìṣekúpani àbáàdì tí ń wáyé lágbègbè ọ̀dọ̀ àwọn kì í ṣe kèrémí. Wọ́n ní ẹ̀yìn ẹ̀ wò, ẹ̀yẹ́ wò, ẹ̀ rí i pé ń ṣe ní bí igba èèyàn ní wọ́n tún ṣekú pa láìpẹ́ yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Wọ́n ní gbogbo yẹn náà, ara ìsọsí àwọn agbésùnmọ̀mí ni eléyìí tó wáyé ní Zamfara. Wọ́n ní lórílẹ̀‐èdè Nàìjíríà ó pọ̀ jù. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo, wọ́n wá ń ṣàlàyé, wọ́n ní ṣùgbọ́n o, àwọn ń rawọ́ rasẹ̀ wípé ń ṣe ló yẹ kí àtìlẹ́yìn wà fáwọn ọlọ́pàá ìpínlẹ̀ kí wọ́n lè ṣe léyìí látọwọ́ ìjọba àpapọ̀ ni, wípé ṣùgbọ́n kò tí ì sí rí tán rí. Ikọ̀ Àmọ̀tẹ́kùn bá bẹ̀rẹ̀ sí tó tẹ̀ wájú ní ọ̀rọ̀ ti tàwọn ń tiẹ̀. Wọ́n ń ṣàlàyé wípé ṣe rílẹ̀ Yorùbá, á jẹ́ kó yé wọn pé Yorùbá ni wá, a ò sì ní fààyè gbẹ̀gbàkúgbà. Wọ́n ní ẹ kúkú rí ní ilẹ̀ ìyẹn nípínlẹ̀ Ondo, ẹ rí bí wọ́n ṣe gbógun ti àwọn tó jẹ́ Fúlàní, àwọn darandaran eléyìí tí ẹgbẹ́ wọn ń ṣàkọlù àbádì sí agbègbè wọn kan. Wọ́n ní àwọn òwò sùn lórí ẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ bá sì wo oríṣiríṣi àwọn ibòmíì eléyìí tí wọ́n ti fẹ́ máa sọsẹ́ ń ṣe lọ́wọ́ ń bà wọ́n, lọ́wọ́ ń tẹ̀ wọ́n sí kún, eléyìí tó sì jẹ́ pé àwọn ò jẹ́ kó rọrùn kó mú sùúrù fún wọn rárá ni. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ṣàlàyé, wọ́n ní gbogbo pa tiwa làwọn ó ṣà nílẹ̀ Yorùbá o, ni wọ́n ń bó níròyìn sọ nínú ìwé ìròyìn Punch síta láàárọ̀ òní. Omi ẹ̀wẹ̀ tó tún yọjú bọ́rọ́ síta bí Punch ló tún gbé, ó ní èsì ò èsì ò, Ọlọ́run ṣàánú wa nílẹ̀ Yorùbá, ká tún máa gbọ́ pé àwọn ọba aláyé, àwọn olóyè olóyè ló tún wá ń di ajínigbé, ló tún wá ń di ajínipa, tàbí ló tún wá jẹ́ ẹni tí ń gbé sùnmọ̀mí. Wọ́n ní nǹkan búgbà ló jẹ́. Ìwé ìròyìn Punch ó sọ̀rọ̀ jáde níbí, wọ́n sì kà á, wọ́n ṣàlàyé pé ọba aláyé kan nípínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀yìn ni wọ́n ń bá wí bí. Wọ́n ní Ọba Solomon Akínọlá òní wọ́n ti gbé lọ ilé ẹjọ́ báyìí lórí ẹ̀sùn ìgbésùnmọ̀mí. Wọ́n wí pé nígbà tí wọ́n délé ẹjọ́ lánàá, nílé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ eléyìí tó fìdí kalẹ̀ sílùú Àbújá, níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jọ fà á lójú méjèèjì wípé wọ́n ti fẹ̀sùn kàn yín bàbá, ìyẹn ọba náà, wípé òun gangan agbésùnmọ̀mí. Wọ́n ní òun ló jẹ́ ńlẹ̀sùn tí wọ́n fi kàn án lọ́wọ́ kan náà. Wọ́n lára àwọn míì tí wọ́n kó mọ́ tó jẹ́ ara àwọn olóyè rẹ̀, wọ́n ló ní olóyè gíga Sunday Adérìntó tó ń jẹ́ ọmọ ọdún 97, Samson Ògúnmọ́lá tó ń jẹ́ ọmọ ọdún 86, Timothy Adérìntó tó ń jẹ́ ọmọ ọdún 71. Lọ́wọ́ kan náà ni wọ́n ń ṣàlàyé, wọ́n ní ibi tọ́rọ̀ wá dé dúró yìí, ń ṣe ni wọ́n kó wọn kẹ̀tíkẹ̀tí wọlé ẹjọ́ tó ń ti àwọn ọlọ́pàá, níbi tí wọ́n ti ní kí ló ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, wọ́n ní ọ̀rọ̀ ọlẹ̀ kan ni wọ́n bẹ̀rẹ̀ sí dá rògbòdìyẹ lẹ̀ ní agbègbè kan ní eléyìí tí ò jìnnà púpọ̀ sí Ògbómọ̀ṣọ́ níjọba àbílẹ̀ Sùúrùlérè ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n níbẹ̀ ni rògbòdìyẹ kan ti bẹ̀rẹ̀ sí wáyé táwọn lọ́balọ́ba àti tí ọba ìyá àti àwọn olóyè rẹ̀ eléyìí tí wọ́n ní wọ́n lọ dá rògbòdìyẹ lẹ̀ tí wọ́n ba ọ̀pọ̀ nǹkan jẹ́ lágbègbè náà. Wọ́n ní lẹ́yìn ìgbà náà ló jẹ́ pé wọ́n ba àwọn dúkìá jẹ́, wọ́n tún jíyàn gbé níbẹ̀. Wọ́n ní kò wá mọ síbẹ̀ nìkan, wọ́n ní ń ṣe ni ọ̀rọ̀ ọlẹ̀ ló tún kó wàhálà míì náà lẹ̀ lágbègbè náà. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ṣàlàyé pé ojú tó kù díẹ̀ káàtó. Adájọ́ tó ń gbẹ́jọ́ náà ní adájọ́ Obiora Egwuatu, òun ló ṣàlàyé wípé ṣé ẹ rí pẹ̀lú ohun tí agbẹjọ́rò wọn eléyìí tí ó ń gbè fún wọn tó sọ, ó ní lórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí, ó lẹ́ni tó yẹ kó wà nídìí ẹ̀, tó yẹ kí ó jẹ́ ẹni tí ó gbẹ́jọ́ náà, tí ó mú irú ẹjọ́ bẹ́ẹ̀ wá, ó yẹ kó jẹ́ ẹni tí ṣe agbẹjọ́rò àgbà fúnjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà, nítorí oko tó bá ti ní í ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí, èèyàn kan sá lásán kò lè múrú ẹjọ́ bẹ́ẹ̀ wá. Ó ní ohun tí ẹni tí ṣe agbẹjọ́rò àwọn olóyè àtọba yẹn, ìyẹn Jimoh Abdulsalam, tó fi tó ilé ẹjọ́. Lóòótọ́, adájọ́ náà ó ti sún ìgbẹ́jọ́ náà síwájú, wọ́n sì ṣàlàyé àwọn tí ọ̀rọ̀ kàn, tọ́rọ̀ kàn, tọ́rọ̀ kàn. Ìròyìn yẹn pọ̀ dáadáa ń bí tó ń ti orúkọ wọn. Ẹ wo ìwé ìròyìn Punch, òun ló gbé jáde síta láàárọ̀ òní o. Òmí ẹ̀wẹ̀ tó tún yọjú tá ń bí tí ń tún mọ́ múkà, òun ló ń ṣàlàyé ọ̀rọ̀ kan jáde. Ó wí pé kọ́lọ́ máa ṣàánú wa ni. Afurasí ọkùnrin kan tó jẹ́ ọmọ ọdún 67 eléyìí tí wọ́n ní òun àtàwọn ojúgbà rẹ̀ kan ni wọ́n ráwọ́ tó ṣekún. Wọ́n ní wọ́n ń fẹ́rẹ̀ èèyàn panu lọ́wọ́ kan náà, wọ́n tún ta ẹ̀yà ara èèyàn ha nílẹ̀ yìí náà. Kọ́lọ́ ń ṣàánú o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara wọn ló ṣàlàyé, ó lọ́wọ́ ti bọ ọkùnrin kan eléyìí tó rúkọ ẹ̀ ń jẹ́ Aminu Baba. Níbẹ̀ wọ́n ṣàlàyé pé ọmọ ọdún 67 gan lòun gangan o. Bákan náà ni wọ́n ní Wọ́n ń jẹ ẹran èèyàn, wọn ò tún wá fi mọ́ síbẹ̀ nìkan, wọ́n tún ń ta ẹ̀yà ara èèyàn fún yàn. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ náà, Ayuba Ikana, ló ṣàlàyé wípé afurasí náà, ó ní àwọn oníròyìn náà ti kó ọ̀rọ̀ rẹ̀ sílẹ̀ lásìkò tí wọ́n pò lọ́fùpọ̀ lánàá. Níbẹ̀ ló ṣàlàyé pé ẹ wò ó, ti ń jẹ́wọ́ bọ̀ wípé òun àtàwọn bíi mẹ́ta míì làwọn dẹ́rù aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó ní àwọn á máa ta ẹ̀yà ara èèyàn síta ní nǹkan bíi ìlàjì mílíọ̀nù náírà, wọ́n lòun ni ó ń bọ́ sí. Wọ́n ṣàlàyé àwọn afurasí míì eléyìí tí wọ́n kó mọ́. Ó ní Abdulshakur Muhammed, ọmọ 20 ọdún, Buba, ọmọ ọdún 17, Tukọ̀, ọmọ ọdún 14. Wọ́n ṣàlàyé, kọmíṣánná ọlọ́pàá ní iṣẹ́ rí àwọn afurasí wọ̀nyí tẹ́ ẹ kàn rí tá a mú, kìí kàn ṣe kó rọrùn bẹ́ẹ̀ o. Ó láwọn ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ikọ̀ tẹmùlẹ̀múyẹ́, òun ló jẹ́ kọ́wọ́ lè padà tó wọn. Ó ní wọ́n jó lámbá pa àwọn wájú òfin. Ìròyìn yẹn òun náà gùn wọ́n pọ̀ fẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, ìbò la fẹ́ bá yàrá já níbi ó dé dúró. Ìyẹn bẹ́ẹ̀, àwọ̀ gédéǹgbé òmí ẹ̀wẹ̀ tó tún yọjú bọ́rọ́ síta ń bí ni wọ́n tún ti sọ̀rọ̀ nípa ìwà aláàbí míì tíwé ìròyìn Punch tó gbé. Ọlọ́kùnrin kan mọ̀ kẹ̀dẹ̀ tún rèé, kí ló tún ṣe? Ń ṣe ni ó tún fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin kékeré kan eléyìí tó jẹ́ ẹni tó gbà pé kó máa bá wọn tajà. Wọ́n nígbà tí ó fi ipá bá lájọṣepọ̀, wọ́n ló tì lù wákàtí 4 ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ẹ̀ láti fi bá ṣe é. Ìlú Àbújá ilé ti ṣẹlẹ̀, olúlẹ̀ yí Àbújá. Iléeṣẹ́ ọlọ́pàá tí mẹ́mẹ́ ni wọ́n tún ti ráwọ́ tó ọkùnrin kan tó pè jẹ́ Patrick Ode, eléyìí tí wọ́n ní ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 21 kan eléyìí tí ó jẹ́ sales girl tí ń bá yín ra tajà tó gbà gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ tí ó tajà fún wọn. Níbí ni wọ́n ti wọ́n ṣàlàyé pé ilé tí ń gbé ní ọkùnrin yìí tó jẹ́ pé òun ń ṣiṣẹ́ nínú ọgbà kan tó ń pè ní Orozo ní agbègbè kan tó ń pè ní Ngwazaki ní ìlú Àbújá. Wọ́n níbẹ̀ ló ti wọ agbègbè ibi tí ilé ibi tí ọmọbìnrin yìí wà. Wọ́n ní ó fipá bá lájọṣepọ̀ tó ń tìbọn lọ́wọ́ láti fi káyà rẹ̀ jẹ. Wọ́n ní gbò wá ṣèyí tán, wọ́n ló bẹ̀rẹ̀ láti bí aago 1 ìdájí lọ bá aago 4 ìdájí. Wọ́n ní ká ló tún wá ṣe bẹ́ẹ̀ mọ́ nìkan ni. Wọ́n ní ìbámu dà. Wọ́n ní ṣe ló tún gbọ́ ọmọbìnrin yìí ní pàkàyàká, ó di ilé tiẹ̀. Ilé tiẹ̀ tó tún gbé dé, ó tún tẹ̀ wájú láti tún máa bá lájọṣepọ̀ ṣó. Wọ́n ròyìn bọ́rọ̀ ti rí. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ráwọ́ tó lẹ́yìn ìgbà tọmọ náà tó lọ fẹnu ara ẹ̀ sọ fún àwọn ọlọ́pàá pé wá ń bí nǹkan tí iná ti wọ̀ ńlá bí aṣọ o. Ọlọ́pàá gbéra, wọ́n sì padà lọ ráwọ́ tó afurasí yìí eléyìí tí wọ́n ní ń ṣe ní afurasí náà ń gbọ̀n bẹ̀rẹ̀ sí ṣàyẹ̀wò ilé ẹ̀. Wọ́n náà bàbọn nínú ìkòkò ọbẹ̀ rẹ̀, ibẹ̀ ló fìbọn pamọ́ sí. Tọ̀ kọ́lọ́hún kó ṣàánú wa ni. Ẹ wo ìròyìn ẹ, ó pọ̀, ó fẹ̀ ń bẹ̀, ó gùn. Punch náà ló gbé síta ní déédéé àsìkò yìí. Omi ẹ̀wẹ̀ tí ń túmọ̀ sáré mú jáde látàpá bí iléeṣẹ́ ológun, ọlọ́pàá, àwọn méjèèjì ṣiṣẹ́ pọ̀, wọ́n dóòlà àwọn tí wọ́n jí gbé. Bẹ́ẹ̀ ni wọ́n ráwọ́ tó àwọn afurasí eléyìí tí ó jẹ́ ajínigbé. Ìròyìn fi yé ni pé àwọn mẹ́ta tó jẹ́ obìnrin tí wọ́n jí gbé ni wọ́n ti rí ìdóòlà gbà nípínlẹ̀ Plateau lẹ́yìn wákàtí 24 eléyìí tí wọ́n ti jí wọn gbé látọwọ́ àwọn agbébọn. Àwọn méjì tí wọ́n ní wọ́n dóòlà náà ní Benefit àti Longfei, wọ́n ní orúkọ wọn nù. Gẹ́gẹ́ bí ìròyìn Punch bó ti ṣàkójọpọ̀ ẹ̀, wọ́n láwọn mẹ́ta eléyìí tí wọ́n jí gbé náà, wọ́n ní àwọn agbébọn ni wọ́n ṣe àkọlù sí ní agbègbè abúlé Ban ní ìjọba ìbílẹ̀ Barkin-Ladi ní ìjẹta òde yìí. Wọ́n ní agbègbè Ban yẹn eléyìí tí ó ti wáyé nípínlẹ̀ Plateau. Wọ́n ní àwọn wọ̀nyí ni wọ́n jẹ́ lára àwọn akẹ́kọ̀ọ́ ní ọgbà ti ilé ẹ̀kọ́ gbogbo nìṣe kan eléyìí tí ń bẹ ní Plateau. Wọ́n wá ṣàlàyé ibi tọ́rọ̀ dé dúró wípé ṣùgbọ́n ọwọ́ ti tó àwọn tí ó jẹ́ afurasí náà tí ń dẹ́rù aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, Uba Ogaba, ó wá ṣàlàyé pé ẹ wò ó, àwọn tí dóòlà àwọn ọmọbìnrin náà tí wọ́n jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe poli ní agbègbè náà. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ṣàlàyé, wọ́n ní dídòòlà táwọn ṣe yìí kò sẹ́yìn pé àwọn ò dúró rárá ni, àwọn múṣẹ́ ṣe lójú méjèèjì kó tó di pé àwọn padà rí wọn gbà sílẹ̀. Ìròyìn náà pọ̀ ńbẹ́, ó fẹ́ ogun. Punch ló gbé jáde. Ìròyìn míì tí ń tún máa fi káwùsàgbà látàpá bí Àjọ NDLEA tí ń gbógun ti oògùn olóró gbígbé, gbígbìn àti lílò ńlẹ̀ Nàìjíríà, wọ́n ráwọ́ tó Obi Cubana. Kí náà ló ṣe? Nínú ìròyìn tó wà wájú mi ni wọ́n ti ń ṣàlàyé pé wọ́n ní wọ́n tọpinpin pé ó ń gbé oògùn olóró. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe sọ, wọ́n ní àjọ NDLEA ni wọ́n ké sí Obi Cubana, eléyìí táwọn tó ń pẹ̀ gẹ́gẹ́ ń jẹ́ Obi Iyegbo, tí àwọn kan pè ní Obi Cubana. Wọ́n ní gbọ̀n gbámú ni wọ́n ní ó yá kó wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé ara ẹ̀ lórí àwọn owó kan tó wọnú àpò àsùnwọ̀n rẹ̀, tí wọ́n sì ní ń ṣe ni àwọn tó ń gbòògùn olóró láti ilẹ̀ Malaysia, India ní tẹ́gbẹ́ wọ́n kó owó náà sínú àpò àsùnwọ̀n rẹ̀ tí wọ́n fi ṣọwọ́ sí i pé bó lówó náà ṣe jẹ́ tí ìbá ṣe pé lọ́wọ́ sí gbígbé àti gbígbin oògùn olóró. Lórí ọ̀rọ̀ náà ni wọ́n bá bẹ̀rẹ̀ sí jọfà. Wọ́n ní ó wà ní ọ̀dọ̀ wọn fún bíi ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n tún wá dálẹ̀ pé ó yá, lọlé, lọ kó àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó rẹ wá, eléyìí tá a fi gbà pé lóòótọ́ àti lódodo ló lọ́wọ́ sí mímọ́ gbé oògùn olóró. Ìyẹn wáyé lẹ́yìn ìgbà tí wọ́n sì ra ẹnìkan mú ní pápákọ̀ òfurufú ti Murtala Muhammed eléyìí tí ń bẹ nípínlẹ̀ Èkó. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wípé àpò àsùnwọ̀n Cubana wọn láwọn olóògùn olóró ló kówó síbẹ̀. Wọ́n ní bóun tiẹ̀ ṣe jẹ́ pẹ̀lú wọn. Punch ó gbèrò yẹn jáde o láàárọ̀ òní. Ẹ wo, ẹ jẹ́ sáré lọ sókè lọ́hùn, tí mo bá dé, àbọ̀ sábàlá kejì ibi tá a ti jọ yànnà náà àwọn ọ̀rọ̀ kan nípa ilẹ̀ Yorùbá, ikọ̀ Àmọ̀tẹ́kùn, ìgbésùmọ̀mí, àwọn ọba aláyé tí wọ́n tún ní àwọn náà ń gbésùmọ̀mí, gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Mò ń bọ̀ láìpẹ́.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Kí n tó bẹ̀rẹ̀ sí mẹ́nu lé lábala kejì eléyìí tá a wà lórí ètò Ojúmọ́ Aláyọ̀ eléyìí tí àtijọ́ ń yànnàná àwọn ìròyìn yẹn, ẹ jẹ́ kí n kọ́kọ́ rán yín létí padà pé lójú òpó ti YouTube wẹ́ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ like, ẹ kẹ́ tó pin fáwọn ẹlòmíín. Táwọn kan náà lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ṣé wàá rẹ̀rọ̀ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ ẹ̀gan lẹ́nu àdẹ̀tẹ̀ o láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ọ̀dà ìjẹ́ àmọ́ tẹ̀wájú látàpá bí. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ibo la fẹ́ bá yàrá jáná? Ẹ sọ fún mi, torí mi ò mọ̀. Tí a bá wo ìròyìn tó jáde lónìí, ọ̀pọ̀ àwọn ìròyìn yẹn túmọ̀ sí ìgbésùnmọ̀mí tó wáyé ńlẹ̀ Yorùbá, àwọn àkọlù tí ń wálé yé ńlẹ̀ Yorùbá. Màá sì tó mẹ́nu kan ti tọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn o. Ẹ wo ti bí wọ́n ní àwọn ọba aláyé náà tí wọ́n ti ń jìyàn gbé, wọ́n ti dàgbésùnmọ̀mí. Ìpínlẹ̀ Ọ̀yọ́ lélẹ́yìí ti ṣẹlẹ̀ lóòótọ́, àwọn gbẹ́jọ́ wọn ó di ilé ẹjọ́ gbúrúrú nílùú Àbújá, ṣùgbọ́n wọ́n ní Ọba Solomon Akínọlá, wọ́n ní òun àti àwọn tó jẹ́ olóyè rẹ̀ kan ni wọ́n gbọ́rọ̀ wọn lọ ilé ẹjọ́. Lára àwọn olóyè rẹ̀ yẹn tí wọ́n dárúkọ, ó ní olóyè gíga Sunday Adérìntó, ọmọ ọdún 97, Samson Ogunmọ́lá, ọmọ ọdún 76. Bákan náà, Timothy Adérìntó, ọmọ ọdún 71. Wọ́n wá ṣàlàyé ẹ̀ bí pé àwọn wọ̀nyí, wọ́n jẹ́ àwọn tí ń gbésùnmọ̀mí pẹ̀lú ọba nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ń ṣe ni wọ́n ń jí ìyàn gbé, kọ̀ mọ́ síbẹ̀ nìkan, wọ́n náà bà dúkìá jẹ́, àwọn ọkọ̀ katakata, àwọn ọkọ̀ míì lóríṣiríṣi àti àwọn ohun èlò lóríṣiríṣi. Wọ́n náà kọ́ gbọ̀ngàn dání, padà kọ́bẹ kó gbogbo ẹ̀ dání kó tó tó jíyàn gbé. Ẹ wá sọ fún mi, àwọn èèyàn ti ń pariwo tantan pé eléyìí ga jù, kí ló dé nílẹ̀ Yorùbá? Ṣáwa látùmọ̀ ṣe ra wa. Àwọn kan ti ń sọ pé a ní àwọn Fúlàní wọ́n ṣe tiwọn, àwọn kiri kan wọ́n ṣe tiwọn, Yorùbá náà tún ṣe tiwọn. Lóòótọ́ ìfẹ̀sùnkanni sì ni wọ́n pè é nínú ìròyìn yìí, ṣùgbọ́n kiri kan ni ó ń jọ gàtí kò jọ gàtí, àlè ń fẹsẹ̀ méjèèjì ti ro, ó ń jọra wọn náà ní bí nǹkan ò bá sọ mọ́ nǹkan kankan, wọn ní máa pè mọ́ nǹkan náà. Ìyẹn túmọ̀ sí wípé rògbòdìyẹ ti wọlé dèrè o nílẹ̀ Yorùbá, wàhálà ti wọlé dèrè o nílẹ̀ Yorùbá. Ọlọ́run ní járí wàhálà. Ẹni bá sì kàn wọ́n ní ló mọ̀, wọ́n ní ló máa mọ̀. Lọ́wọ́ kan náà wọ́n á ṣàlàyé wípé lára àwọn tó yẹ pé wọ́n kó yìí, wọ́n ní wọ́n ti kọ́kọ́ ṣe àkọlù yẹn débi pé wọ́n tún ṣèpalára fáwọn míì. Nígbà tá a bá jọ pera wa ní ọmọ Yorùbá, wọ́n ti parí orin, wọ́n ní Yorùbá yóyóyó bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun. Wọ́n ní Yorùbá bàbá ni bàbá ń ṣe. Sọ́nà tá a fẹ́ fi wá jẹ́ bàbá rèé? Sọ́nà tá a fẹ́ fi jẹ́ bàbá rèé? Ẹ sọ fún mi. Ìyẹn bẹ́ẹ̀. Lára ẹ̀ náà, àwọn tó jẹ́ agbésùmọ̀mí tí wọ́n ń sá kúrò látàpá àríwá tó ń rọ́ wọ ilẹ̀ Yorùbá wá, ikọ̀ Àmọ̀tẹ́kùn ń tẹ̀mí rí ni wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ilẹ̀ Yorùbá wọ́n sọ̀rọ̀, ṣùgbọ́n mo ṣàkíyèsí nǹkan kankan nínú ìròyìn yẹn. Lára àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tó sọ̀rọ̀, ìpínlẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ikọ̀ Àmọ̀tẹ́kùn bẹ̀ sọ̀rọ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ikọ̀ Àmọ̀tẹ́kùn bẹ̀ sọ̀rọ̀. Ìpínlẹ̀ Oǹdó, ikọ̀ Àmọ̀tẹ́kùn bẹ̀ sọ̀rọ̀. Ìpínlẹ̀ Èkìtì, ikọ̀ Àmọ̀tẹ́kùn rẹ̀ sọ̀rọ̀. Ṣé ìpínlẹ̀ mẹ́rin tí ń bẹ nílẹ̀ Yorùbá rèé? Ṣé ìpínlẹ̀ mẹ́rin tó ń bẹ nílẹ̀ Yorùbá rèé? Ìbéèrè ni ó, torí tí ìròyìn sọ, ó ń ṣàlàyé ẹ̀ ń bí Punch ló gbé. Ó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó wọ́n sọ̀rọ̀ lórí ipò tí nǹkan dé dúró, bí àwọn agbésùnmọ̀mí ṣe wọlé wá látapá àríwá tí wọ́n sì ń fi agbègbè ilẹ̀ Yorùbá yìí lápè, pàápàá ní ìlú Oǹdó. Agbóṣùbà fáwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Oǹdó, wọ́n ṣiṣẹ́ takuntakun jọ. Ẹ̀yin náà wò lẹ́nu yọ́mẹ́ta bí ròyìn bá gbé á sọ bí wọ́n ti ráwọ́ táwọn kan tó ṣe gbá tó ṣàwo ìkókó bábà sàṣọ. Ìyẹn túmọ̀ sí pé ó yẹ ká yìn wọ́n pé wọ́n ṣe gudugudu méje, wọ́n sì ṣe yàyà mẹ́fà. Ìpínlẹ̀ Èkó ńkọ́? Àmọ̀tẹ́kùn wọn ńkọ́ o? Ó ti yé yín, ní sọ jù báwọn. Ẹ jẹ́ àfìyẹn sílẹ̀ lápá abẹ yẹn. Ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé ẹ jẹ́ ká túbọ̀ múra. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ̀rọ̀, ẹgbẹ́ tí Ohanaeze Ndigbo sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́yìn ìgbà tó di pé àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn yìí ṣàlàyé tiwọn. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tiẹ̀ sọ, wọ́n níṣẹ́ rí Buhari, ààrẹ Buhari ó nìyẹn o. Ìgbà tó sọ pé òun díje dupò, ó lóun yanjú gbogbo ìgbésùmọ̀mí. Wọ́n ní ṣé ó ti yanjú ẹ̀? Ẹgbẹ́ Ohanaeze Ndigbo wọ́n sọ̀rọ̀, wọ́n sọ ti bí àwọn gbẹ̀yàn tí wọ́n tó ṣekú pa ní agbègbè kan náà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ ń pẹ̀, wọ́n ní ibo la fẹ́ já sí, ibo la ń lọ gan nílẹ̀ yìí? Àní ká dá dúró. Àwọn kan ní irọ́ o, irọ́ o. Ó dáa, ṣé bàbá wa ń tẹ̀ wájú? Ṣé kì í ṣe pé nǹkan ó túbọ̀ mọ́ burú jà tí a bá tètè yára wa sọ́tọ̀ kúrò? Ẹ wo àpọ̀ ọ̀pọ̀rọ̀ kágbọ́n, Punch ló gbélé yìí. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Ẹ tún wá wò ó lọ́wọ́ kan náà, wọ́n ní í ṣe ni àwọn èèyàn kan ni wọ́n tún ń ṣekú pààyàn, wọ́n tún ń ta ẹ̀yà ara èèyàn, wọ́n tún wá ń fi èèyàn, wọ́n tún ń jẹ èèyàn, wọ́n fi èèyàn panu. Ẹ wo ọmọ ọdún 67, eléyìí tó pè ní 57, tọ́nù àtàwọn ojúgbà rẹ̀ tọ́jọ́jọ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tẹ́kù ọwọ́ tó wọn, wọ́n ní wọ́n ń jẹ ẹran èèyàn nínú ayé yìí. Wọ́n ní wọ́n ń jẹ ẹran èèyàn, wọ́n tún wọ́n ń ta ẹ̀yà ara èèyàn. Wọ́n ní àwọn ń ta bíi half a million, ìyẹn ₦500,000, ìlàjì mílíọ̀nù náírà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá lọ́tẹ̀ yìí, ọwọ́ tó wọn. Ṣùgbọ́n Tójú tìyẹ́ tápárò fi ríran lóníkálukú rìn sìn. Ẹ wo wọn tí wọ́n ti kọ́ lẹ́yìn o, bí ò bá ju méjì lọ́ba ti lè bẹ̀rẹ̀ jẹ́, ó ti tó. Ẹ̀yin náà, èrò tí yín, ẹ fi sọ́wọ́ ọ̀sàlẹ̀ bẹ́ẹ̀ tí ń wò yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní dédé àsìkò yìí. Ẹ mọ̀ pé kàn ní Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV, àìmọ̀mú lòmú òótọ́ ọ̀rọ̀ ní sàn án sì láàrìn. Bẹ́ẹ̀ ni ajé ni mo ní ẹpẹ̀kọ̀rọ̀ lọ́wọ́ kan bá a ṣe ń mú fún yín mọ̀ pé yín náà ń dé àjẹ́ tí yín di sí ti ń lọ káàkiri àgbáláyé, káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Láìpẹ́ tó gbọ́ ohùn bàbá lórí ètò, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ gangan fún rẹ̀. Lọ́wọ́ kan ẹ̀ tó gbọ́ wa lórí ìròyìn àpapọ̀ ní ìròyìn àgbáyé ní lédè abínibíni àti lédè Gẹ̀ẹ́sì. Àmọ̀rírì yín. Ẹ má gbàgbé ìpolongo ọjà yín, ẹ gbé wá sí kànnì yìí, ẹ jáyé mọ́ tẹ̀ ń tà lọ́wọ́ kan náà o. Ẹ má tún gbàgbé wípé lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like ẹ, kẹ tágò rán mi létí yẹn, notification bell, tí ẹ fi máa mọ bá a ṣe ń gbé àwọn ètò wa jáde. Lọ́wọ́ kan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọwọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yẹn, ojoojúmọ́ ìgbàkigbà tẹ́ bá ti wò ó máa ń kọjá ń bẹ̀. Ẹ dé kí ẹ mú kẹ́ ẹ fi pè wọlé sí yàrá àpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi o, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ní báyìí mo ti gbé jáde fún yín náà nù gẹ́gẹ́ bí ó ti ṣe yẹ kí n gbé jáde. Wọ́n kọ́ ni èmi sì ká a sì tún jọ yànnà náà ní déédéé àsìkò yìí. Yọ yẹ yín o, kò ní yẹ ẹ lẹ̀. Ire gbogbo, ire ire lójú owó rí, ire lọ́ọ̀dẹ kó wá. Ojúmọ́ kan ò ní mọ́kà àtàmọ́ gba etí ẹ̀ ta tèmi àti láì retí àgbà lónìí. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.